Body twerk, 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 twerk the body twerk, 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 twerk your body twerk. I dey wait, I dey wait, I dey wait. Oh yeah, hello, hello, madam, you are hot, eh. Ṣé you feeling cup, eh? Summer helicopter. Hello, hello, bàbá mi fàgbó, bàbá mi ṣàyò, 247 tó, ah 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 ah. Òbẹ́bí sọ̀rọ̀ fún mi sọ̀rọ̀ pa. Yẹ̀rọ náà yẹ̀rọ fi ṣe fàájì o. Sáré bá ní 1 million kan sí pàdé. Twerk your body twerk.
Gbọ́, ìwọ wo ló fẹ́ rògbòlò? Ẹ wo màmí, ẹ wo gbogbo àwọn ọmọ yín ló máa jẹ́yàn. Ẹ wo, ẹ jẹ́ follow wa. Ẹ̀ ń tán lè fi ràn wá lọ́wọ́ náà nù. Ẹ subscribe sí YouTube wa, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ máa bá àwọn fíìmù wa ń bẹ, àwọn skit wa, ẹ máa bá ń bẹ. Ẹ jẹ́ bá wa share, ẹ bá.